Ó tá àwọn ọmọ 17 mọ́lẹ̀, 17 students.
Like àwọn shoe bàtà tí mò ń rí lẹ́lẹ̀, ah, ó possible.
Ọmọ cousin mi Dàdó Odúbọ̀tẹ̀, àìtí rí up till now, àìtí rí.
The fault is for the VIO.
Báwọn àwọn ọmọ grammer school yìí, wọ́n ti close, and anytime tí wọ́n wá close báyìí, wájú school wọn wájú school compound báyìí ni wọ́n máa ń dúró sí. Tó má lè dúró síbẹ̀, àwọn nǹkan mọ́tò máa gbé wọn, àwọn kan ni wọ́n máa sọdá. Àwọn road safety táyé wọn ti bàjẹ́ tí ò ní dá fáwọn àtẹ̀bí wọn àti VIO, wọ́n dẹ̀ lé truck tó ń bọ̀, wọ́n dẹ̀ lé títí títí truck yẹn wọ́n padà lẹ́yìn títí tó fi lọ pa àwọn ọmọ 17 ló tẹ̀ mọ́lẹ̀. Ó tẹ àwọn ọmọ 17 mọ́lẹ̀, 17 students, ó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ibi táwọn lọ́ọ̀yà wà, àwọn dókítà wà nínú wọn, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀. Four nísìnyí àti ìmọ̀ bóyá four máa survive. Then what is the essence of us as youth in this country? Okay o, as we youth, okay, we said we want to fight for our junior ones. A tún fẹ́ jà fún àwọn àbúrò wa. Àwọn ọlọ́pàá lórí burúkú grammer school yìí, wọ́n dá truck yẹn dúró. Ìgbà tí truck yẹn kọlu àwọn ọmọlọ́mọ, wọ́n jókòó mẹ́, wọ́n dẹ̀ wòrán ni. A tún fẹ́, àwa tá tún fẹ́ jà fún àwọn àbúrò wa, wọ́n tún dìde, wọ́n tún lé wa, wọ́n yìnbọn fún àwa, wọ́n tún ju tear gas, wọ́n fi tear gas ń lé wa. Kí la ṣe? Ṣé àní right àti jà nú inú country tàwa? Ṣé àní right àti jà sí youth fúnra wọn? Ṣé àní right ni? Ẹ jọ, ṣé bó ṣe wà yìí, inú àwọn ọmọ tó kú yẹn, ṣé tí wọ́n máa lọ́mọ nú ẹ̀, ṣé ẹ jọ, báwo ló ṣe máa feel? Number one, wọn ní human sympathy. All the hospitals around this place, they don't have anything called human sympathy. Imagine those four kids, they take them to Royal Hospital and Solid Rock Hospital. They did not accept those kids. Why? In this country, we are to, as they said, we should respect anything uniform. We respect police uniform and soldier uniform. Then why they cannot respect our children that's putting on uniform? Why, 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 why? Mọ́tò táwọn ọmọ 17 mọ́lẹ̀, wọ́n lè pẹ̀lú wa, wọ́n lè kọ́ tẹ́ káṣọ́, kí wọ́n bá wa bá àwọn tó ń ṣe nǹkan tó rà, kí wọ́n bá wa bá wọn jà. Why? Yes, now ṣebí we were here, we were here. We imagine ibi tí mọ́tò yẹn dá jù wọ́n, ó dé ibi tó dé, ó tún pààyàn méjì. Yes, wọ́n padà lẹ́yìn ẹ̀. Ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, wọ́n padà lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ kó padà lẹ́yìn ẹ̀. Ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, ìgbà tó pa àwọn ọmọ yẹn, kò dúró. Àwọn olórí burúkú ẹ̀, wọ́n sì ń lé lọ ni títí tó fi lọ kọlù àwọn méjì ń bẹ̀ ni, títí tó fi lọ kọlù àwọn méjì ń bẹ̀, wọ́n sì ń lé lọ ni. Àti ìgbà tí kíní yẹn ti ṣẹlẹ̀, ó yẹ kó ní human sympathy pé àwọn student rèé, ok, kó lọ kó tẹ̀ block ẹ̀, ok o, wọ́n dá dúró, wọ́n fa driver. Now the driver has run away. Driver ti sá lọ, LASTMA ti sá lọ, àwọn gbogbo àwọn ọmọ wọn ti sá lọ inú ọ́fíìsì wọn. Then kò sẹ́nìbọ̀ tó wà bẹ́ẹ̀ mọ́. Why now? 17, 17, four now. We don't know if they will survive it. We don't know. But we know the three kids are dead. Like, go there and you saw skulls on the floor. Woman said on the floor. Why now?
My name is Oduko Adamila Olufemi, Dare Floto. I'm opportune to see view of the incidents. Yeah. So I'm actually inside the police station to see the DCO. So when I heard the sound, I had to rush out. So immediately I came out to see. When I came outside, I saw dead students outside. So it was so sad.
Sísà Gbẹ̀kẹ́ Akínbòbòye. Bẹ́ẹ̀ ni, ọmọ cousin mi. Ẹni tó ṣẹlẹ̀ ní pé mi wà ní ṣọ́ọ̀bù, mo kàn rí pàbúrò mi wá pè mí ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi pé òun lọ sí school dáadáa, kò tẹ̀sọ́ anything fún mi. Kò pẹ́ náà, mo kàn rí ọmọ àdúgbò, mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní accident kan ṣẹlẹ̀ níbi police station bíbí. Mo ní accident wo? Wọ́n náà ọmọ kú. Mo ní ah, ọkọ̀ mi kàn sọ pé àbí bẹ́ẹ̀ ni àbúrò mi ń lọ, bẹ́ẹ̀ mi náà ṣe ta mọ́kadà nìyẹn. In short, bá ṣe ń bọ̀ gan lórí ọ̀kadà yẹn, àwọn ọmọ area boys wọn ò jẹ́ ká rí bí wọlé níbi bí and trek láti public school níbi bí mo láti trek débi bí kí tó wá pàdé ìyá àbúrò mi. So nísìnyí a ti wá lọ sí ọmọ àti rèdí ọmọ lé up till now, àìtí rí ọmọ ẹ̀dín sínsìn, àìtí rí rárá. Gbogbo hospital kẹ̀nà wọn tó jẹ́ wọn family wa ti lọ, tó sọ pé wọn ò tí ì rí ọmọ ẹ̀, tó sọ pé àwọn kan wound. So a ní bí àwọn ọmọ wa pẹ̀lú ọmọ tó wound bí kán lọ bá wò, àìtí rí ọmọ ẹ̀ di ẹni. So kán jọ. And then tó tẹ̀ tún fẹ́ sọṣẹ́ rí kọ́nà kó gbà wá lórí àwọn tó pera wọn ní tout or something like that.
Torí nígbà tẹ̀mí àtàbúrò mi lọ sí Ọmọlé, mother mi ń bọ̀, lèmi pé wọ́n pé ẹ má gba grammer school wọlé o, wọ́n yin tear gas o. Àwọn ọlọ́pàá ní láti máa yin tear gas wa la gbogbo ojú mi bá àti gbogbo àmì mo ṣe wà, ara ta mi mo ṣe wà yìí tó ń ju tear gas. At least orú nǹkan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀, kò jẹ́ kó yin tear gas rárá, kò yẹ kó sọ́pọ̀ máa yìnbọn láti Ọmọlé débi bíi tear gas ṣọ́ọ̀ṣì wọ́n jù sí àárín wa ni. Inú ṣọ́ọ̀bù gan ni mo wọ̀, mo ṣubú gan ni, mo láti ṣubú nínú ṣọ́ọ̀bù tí ẹni yẹn tó rescue mi, mo ṣubú ń bẹ̀ ni. So ńgbà táwa ń bọ̀ níbí nísìn níbi kí lorúkọ street ní Portland yìí, àwọn boys kan tó wà nínú ní Portland yẹn, wọ́n ń ju òkò àti òkúta sí gbogbo àwọn ọlọ́pàá yẹn níta, torí ẹsẹ̀ tó yẹ pé àwọn ọlọ́pàá yẹn máa ń mú bọ, wọ́n ń shoot wọn. Àwa tá à ń bọ̀ gan àríbi kọjá, àjẹríbi lọ. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Nàìjíríà la jẹ wà. Kí la ní ọlọ́pàá fún? Kí la ní ìjọba fún? Ihun tí mo yẹ tún bá ní àwọn road safety, torí kò ṣe ojú mi, mi ò lè mú ìmọ̀ ohun tó ṣẹlẹ̀. Ihun tó kàn sọ, wọ́n ní road safety wọ́n ló dájà lé or something, bí àwọn ni bí àwọn kan no, bí ọ̀nà àwọn road safety, okay, road safety, ọ̀nà àwọn road safety lọ́nà dá kínní ilẹ̀. Kò ṣojú mi o, torí ohun tó ṣojú mi, mi ò lè sọ. Èmi náà gbọ́tọ̀ náà road safety ni, bọ́ mi ò mọ̀ kọ́tọ́ náà road safety ṣe bọ́tọ́ náà dá gbogbo wàhálà yìí sílẹ̀. Kán jẹ́ jọ kán sọ fáwọn ọlọ́pàá kó ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ náà máa sáré máa yìnbọn àbí tear gas. Kán jọ obìnrin kan níbẹ̀ nísìnyìí, ẹni tó ní asthma ni, bí tear gas yẹn ṣe bá èmi gan pẹ̀lú ẹni tó rescue ẹ̀ níbi junction bíbẹ̀ yẹn, obìnrin yẹn ti gan, ó ti gan báyìí tá à ń domi lé lórí ni. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Ìlú Nàìjíríà la wà. Ó ní nísìnyí, ìgbà mélòó lọ́dún kù tá a máa bọ́ sí dé ọdún tuntun? Ọlọ́mọ ẹ̀ka ṣàgbákò, ọlọ́mọ ẹ̀ka ṣàgbákò ọmọ, ọlọ́mọ ẹ̀ka ṣàgbákò ọkọ àtàwa fúnra wa. Nígbà tí ọmọ lọ sí school ní sí tó yẹ pé pè wá ní ìpèjà up till now àti ìrì wọn àti ìgbà tó orúkọ níyẹn ṣe ṣẹlẹ̀, orú ọmọ tó wà ní school ṣe ló jẹ́ kó ti géètì mọ́ wọn, kò yẹ kó jẹ́ kó jáde.
Mi ò tiẹ̀ mọ́, kọ́ tiẹ̀ pè mí lé pé wọ́n ń jà ní grammer school, pé road safety ń lé tírélà, ó ń lé tírélà. So bóyá ń lé bọ̀ báyà ni tírélà yẹn lọ yà ló lọ pa àwọn ọmọ bíi mẹ́rin kan síbi station yẹn. Like àwọn shoe, bàtà tí mò ń rí lẹ́lẹ̀, ó possible o. Àwọn bàtà, shoe, gbogbo ẹ̀ tó wà nílẹ̀ àti fún ọmọ tó jáde gan. Kọ́jọ torí Ọlọ́run kọ́ ti ọkọ́ bá wa close àwọn road safety náà, wọ́n ní sórí burúkú. Kọ́ yé lé mọ́tò mọ̀. Kọ́ yé lé mọ́tò mọ̀, operation lèmi fi bí àwọn ọmọ tèmi àní kúkú òjijì, kọ́ yé lé mọ́tò mọ̀. SS1, mi ì tí ì rí, mi ì tí ì rí. Kọjú. Ọlọ́run má jẹ́ n ṣàgbákò, Ọlọ́run má jẹ́ n fojú sunkún ọmọ. Àmín Jésù.
It is an unexpected event. No parents here that affected is expecting something of this nature. It has come and it will go. But my own concern is that the government have taken steps to make sure that they find out the architect of what happens. And if the parents can be communicated back again that we have found out what happens, it is beyond their own comprehensive. It's something they cannot do about it has happened. Then maybe the parents or the family concerned may forgone it because it has happened. That life cannot come back again. And there's no amount of compensation, if there's any, they will give to the family that will bring back the life of such an individual. So anything they find out is the cause. Let them communicate back to the family, the parents, the school authority, and the government that are now here, I mean, with us here, they are governments, so that we know. Because it is beyond our own comprehensive. I don't know what to say, but I have said what I supposed to say that is in my mind, that none of the parents involved are happy. So please, we are thanking you for spending your time to find out exactly what happens.
My brother and my girl, they said we should go to grammer school. There's something happened there. But when we get there, we know that about 70 people was dead. Kids, students coming back from school. But what I have to say now is that they should go to VIO and interview them. Because this thing that happened today now, the fault is for the VIO. All the fault for the road safety. They caused everything. Road safety caused all those things. Because I didn't think it's police fault. It's not the police don't have any fault there. But how that those boys that came to station, constitute nuisance, beating police. Police don't have anything to do in this matter. They should go to road safety and interview them. Call their guys, they should interview road safety. That's only what I have to say. Yeah, I'm Tony.
Ihun tẹ̀mí ní fún ìjọba ní fún àwọn ọlọ́pàá yẹn àtàwọn road safety yẹn, kán bá wọn sọ̀rọ̀. Kò ń ṣe gbogbo nǹkan níbọn àbí tear gas wọn tọ́nà ń jù yẹn.
Tó ti yẹ torí lájọ tó ti bí mi sáyé, mo kàn ń gbọ́ tear gas ní gangan, mo ṣẹ̀rí tear gas tán jù sí ojú mi. Orúkọ ọmọ mi Dàda, Dàda Odúbọ̀tẹ̀. Àìtí rí up till now, àìtí rí dè sí ẹjọ́, àìtí rí o, kànjọ kànjọ, àìtí rí rárá tó.
Orúkọ mi ni Alhaji Chief Najimudeen Lamidi Aro Abọrẹ̀, Baálẹ̀ of Òjòdú. Nǹkan tó ṣẹlẹ̀ nírọ̀lẹ́, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan, tó dẹ̀ bà gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú jẹ́. Mo ò sínlé, mo ṣe ń dé sí wọn pé wọ́n ní tírélà kan, wọ́n ní bóyá last man, bóyá VIO, wọ́n ní wọ́n ń lé wọn, wọ́n ń lé mọ́tò yẹn. Bó ṣe ń lé mọ́tò yẹn bọ̀ ló fi pa gbogbo ọmọ. Why tí wọ́n láìsí last man ṣe ń lé mọ́tò? Tí wọ́n bá mú mọ́tò kan tí ò bá dúró, wọ́n á sì fi sílẹ̀, wọ́n á fi sílẹ̀. Ẹ wo nǹkan tí wọ́n dá sílẹ̀ nsìn, ẹ wo nǹkan tí wọ́n dá sílẹ̀, ẹ wo nǹkan tá a dé pé à ń fi àsìkò yìí rọ ìjọba kọ́njọ kan bá rí sí àwọn VIO, especially VIO Òjòdú, kán bá rí sí, kán bá rí sí nǹkan tó ń ṣẹlẹ̀, kán bá rí sí kíákíá kíá kíákíá kíá, kán tètè bá rí sí nǹkan tó ń ṣẹlẹ̀, because this is second time tí nǹkan yìí máa ṣẹlẹ̀ lórí Òjòdú. I'm a baálẹ̀ for Òjòdú. This is second time tí nǹkan báyìí máa ṣẹlẹ̀. Tí ẹ bá dá mọ́tò dúró, tí mọ́tò ò bá dúró, ṣé wọn ò ní procedure kankan tó lè fi mú mọ́tò yẹn dànù kán máa lé mọ́tò? Ó yẹ kán bí wọ́n bá dá mọ́tò kan dúró tí ò bá dúró, ó ní nǹkan tó lè ṣe tó lè fi mú mọ́tò dànù kán máa lé. Gbogbo mọ́tò tó ń rìn, èmi ò ní brake, èmi ò ní kíní kan. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ńsìn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Bí wọ́n bá dá mọ́tò dúró tí ò bá dúró, ìyẹn ò mean pé kán dẹ̀ máa lé. Wọ́n lè snap number àbí whatever bọ́n ṣe máa lè mú, wọ́n á mú, wọ́n á dẹ̀ ṣe, wọ́n á ṣe nǹkan tó ní ṣe.
This tragedy can be actually controlled. First thing I think government can do, governor cannot do everything. Those people that are representing us in the federal level and House of Assembly level, they can actually make provision for buses like BRT to pack these children to their houses. Assuming there's a bus today that want to convey these children to their house, I think this thing will not happen. I'm very sure this thing will not happen. Although if something will happen, it will hold a name. But let's play our own part. No, the Ojodu Primary School, as is that Aina Street, a lot of time, a lot of period that bike will eat children. We don't hear about it because it doesn't lead to death. But this one that leads to death, how can we control it? If their parents have money, they will have put their children in a private school. That school bus will convey them to their houses. I pity those children. How much are they making for they to see their children go to school and they will not see them again? Please, government, let's do this thing as if our children are attending those schools.
Ẹ jọ̀ọ́, mo ń rẹ ìjọba ìpínlẹ̀ Èkó, mo ń rọ àbájọ rẹ kán tètè bá rí sí àwọn VIO tó wà lójòdú yìí. It's too much for us, it's too much for these people. Ó ti common fún ọjọ́ pé tó bá ti lé mọ́tò kan, wọ́n bá ti mọ́tò kan, wọ́n máa lé àti last man àti gbogbo wọn kò dáa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí sìn, ta ọmọ jáde ńlé, ó wá sí school, ó padà, ó kó padà sílé ẹ̀. Gbogbo alábíàmọ́ náà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lé ní báyìí. It's very sad, if it's ó wà sad gan. So ó dẹ̀ jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gidi gan. That's why tí mo ṣe wá. So mo ti lọ sí gbogbo ilé àwọn family tí kíní ẹ̀ ń ṣẹlẹ̀, mo ti lọ sílé wọn kí n tó máa bọ̀ ní mo fẹ́ rí Òjòdú principal, kí n rí wọn, kí n dẹ̀ dé police station náà, kí n rí wọn náà, because mi ò sí ní mo ṣe ń bọ̀ náà lélẹ̀. So nǹkan tó gbé mi dé báyìí nìyẹn. Please, ẹ jọ̀ọ́, ẹ bá rọ ìjọba wa kí wọ́n bá rí sí àwọn VIO tó wà lójòdú. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ media, ẹ jọ̀ọ́, ẹ bá wa kán bá kí gómìnà kan tètè, yes, kán tètè bá rí sí àwọn VIO yìí, because nígbà tí à ń bọ̀ dé wà ń bẹ̀, wọn ò jẹ́ kán jáde kọjá àṣẹ wọn. Kí Sanwó-Olú kó bá sọ pé kán jókòó nílé wọn náà, kán jókòó ní ọ́fíìsì wọn, kán máa pa kán gbogbo wọn tó bá fẹ́ ṣe, kán máa ṣe nǹkan wọn ní ọ́fíìsì wọn, kán máa ṣe lọ́fíìsì wọn. Ìgbà ń bọ̀ dé, wọn jáde síta, wọn ò dá anybody rẹ̀ ń gba particular sí mọ́tò, everything ó dẹ̀ ń lọ déédéé nígbà tí wọn jáde nígbà tá a bọ̀ dé wà ń bẹ̀. Why tó ẹ pé ṣe wọn á di máa dé, wọ́n máa pààyàn, wọ́n máa pààyàn, wọ́n máa lé mọ́tò, wọ́n máa lé mọ́tò. Gbogbo nǹkan tó wọ́n dẹ̀ ń ṣe nítorí àpò tiwọn ni wọ́n ṣe, kì í ṣe dèrò àpò gọ́ọ̀mẹ̀ntì, nítorí àpò wọn tí kì í ṣe pé láti kí gọ́ọ̀mẹ̀ntì lè benefit, nítorí àpò wọn ni wọ́n ṣe gbogbo nǹkan eléyìí tó ń ṣe. Ẹ jọ̀ọ́, àrùn ìjọba lásìkò yìí, kán jọba àrí sí àwọn VIO, kán jókòó ní ọ́fíìsì wọn, kán jókòó ní ọ́fíìsì wọn, kán máa gbogbo nǹkan tó máa ṣe lọ́fíìsì, kán máa ṣe lọ́fíìsì wọn, kán máa ṣe lọ́fíìsì wọn. Nígbà tí à ń bọ̀ wà tó ń wà lọ́fíìsì wọn, oníkálukú ń gba license, ó dẹ̀ ń gba ìwé, ó ń gba everything. À ń ṣe ojúṣe wa, à ń ṣe ojúṣe wa fúnjọba. Please, ẹ bá bẹ ẹ governor wa kán jọ, kán VIO, kán jókòó ńlé, kán jókòó sọ́fíìsì wọn, kán wà lọ́fíìsì wọn, kán bá ṣe gbogbo nǹkan tó iṣẹ́ wọn tó máa ṣe lọ́fíìsì, kán máa ṣe lọ́fíìsì wọn.
I will not judge them and I will not say they did not do it right. If it's possible, let's look at the population of these Ojodu Grammar School students.
If it's possible, Mondays to Friday, LASTMA and VIO should always come to this place to control the speed of vehicle. Not everybody driving vehicle get sense. So some people, they are frustrated while they are driving. Even check it. When you are driving, just check the way some people will drive. So if VIO or LASTMA is controlling their speed at that period, just 1 hour, 2 p.m. to 3 p.m. that those students will go to their house, I think such thing will not happen. I will assume that that trailer driver is either sleeping or had a failed brake. But I saw the police and some people running after the vehicle. But who won't die now? Who won't die? The person wey don kill almost 12, 17 people. Then you now say you wan stay in front, say you wan stop am. They no want die now. So the only thing they can do is they should get to where the truck cannot go again, so that they eventually arrested the driver. I saw them when they carry the driver inside the police station, no? And people were like throwing stone, throwing tire. They want to burn the driver or kill him, you know? I know that will not solve the problem, but judgment will take its place. It's just that it's a pity the country we are. If eventually the owner of that trailer is a rich man or well-connected person, you will not hear about the incidents again. So please, government, let's do it right. All of us that were appointed in this House of Assembly, House of Rep, we have roles to play. All these children, they are our roles to play. You know, they are our roles to play. God will ask you if you don't do it. God bless Nigeria.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré para. Bros, ẹ jọ̀ọ́, ẹ fún wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀. See, are you there? Are you getting it? Bros, this is not a country. Country wey be say citizens go die. Na police go dey arrest people wey no do anything. If you wear earring glass on, na you throw bottle. Bros, hope say you dey understand. In Jesus' mighty name we pray.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.